A dúpẹ́ fún Ọlọ́run ọba, òun náà ni ọba tí ń bẹ ká tó máa bẹ, ń sì ń bẹ lónìí lópin ìgbà tó ní ká máa bẹ. Maka àti àti ẹ̀ fi jẹ́ Maka àtàwọn tí wọ́n tẹ̀lé lẹ́yìn tí wọ́n fi àjẹ́ wọn Maka, kò sẹ́nì kankan tó ronú ìjà tàbógun ní Maka. Bákan náà gbà tó dé Mọ̀dínà, ẹ̀sìn àlàáfíà ni. Ìlò ìfà mùsùlùmí tó bá pàdé mùsùlùmí tí ó kọ́kọ́ fi bẹ̀rẹ̀ náà ní pé ní irun gan tó bá parí irun rẹ̀ tó fi parí irun ní pé ní Assalamu alaikum. Ọlọ́run kí a pọ̀, ó ṣe wá ní ẹni àánú, ẹni ìfẹ́ láàrin ara wa àtàwọn olómìn náà tí wọ́n kìí ṣe wa. Ìlò ìfà tó jíṣẹ́ ńlá Muhammad sassan fi sọ pé ní ẹnìkan wá dọ̀ rẹ̀, ó ní Assalamu alaikum, ó ládá 10 ní ó gbà. Ẹnìkan wá ní ó ní ládá. Torí pé kí ni kábà máa sọ gbogbo ìgbà. Ìlò ìwáyé inú àdísì Abu Hurairah pé ní ẹ ní wọnú àlùjánnà fẹ́ ara yín àfi tí ẹ ń bá ń sálámà láàrin ara yín gbogbo ìgbà. Kódà bọ́ kíyàn ní káàárọ̀, káàsán, káalẹ́, nítorí kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ní pé ní Assalamu alaikum, kó bá gbalada. Eléyìí ló fà tí Jibril fún ara rẹ̀, olórí àwọn màláíkà, ńgbà tó wádọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallam, ó ní bá ń sọ fún Aisha ìyá ńlá wa ìpè ní salamu alaikum. Òjíṣẹ́ wa sọ fún pé ní hadha Jibril yaqra alayki salam, ẹni tó dúró yìí Jibril ni. Aisha ò lè rí Niger. Àwọn àfáà péjú wọn jókòó, ntí à ń kò lé lórí ni pé ní kò sógun láàrin wa pẹ̀lú Niger, àbá Niger jagun, ọmọ ìyá wa ní. Lẹ́yìn náà ìjọba tiwantiwa ti Nàìjíríà, àwọn náà sọ pé ní wọn ò fẹ́ ogun, wọn ò fẹ́ ogun, wọn ò fẹ́ ogun. Intanṣi ń fẹ́ náà tó náà nǹkan ẹja kún fàdúrà fún Nàìjíríà lákọ̀ọ́kọ́ náà. Lẹ́yìn náà ká tó wá sí àdúrà fún àwọn ọmọ ẹ̀yà wa tí wọ́n wà ní Niger pé ní kí Ọlọ́run ọba kó fọkàn wọn balẹ̀, kó sì fún wọn ní kíni àlàáfíà, kí àlàáfíà ó jọba olódájú.